Wo live broadcast yìí, a wà ní Erigo. Erigo láti rí bàbá yìí ní alẹ́ tí bàbá yìí wà ní orí títì ní junction Rabiu. Bàbá yìí ní Ìmẹ̀gùn làwọn ń gbé. Bàbá yìí láyé sì ti wà ń bí, wọn ò mọbi tí wọ́n ń lọ. Àwọn èèyàn tó wà ní Erigo tó tún wà ní junction Rabiu, gbogbo alájọ wà ń bí nísìnyí táwa bá wọn, wọn ní Ìmẹ̀gùn làwọn ń gbé. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbójú sókè.
Bàbá, ẹ gbójú sókè.
Ẹ gbójú sókè bàbá. Ẹni tó bá mọ bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, kẹ́ ẹ tètè yọjú, kẹ́ wá bá bàbá yìí ń bí. Bàbá yìí wà ń bí, wọn mọ bí tí a mọ bí tí wọ́n ń lọ ní Ìmẹ̀gùn, a lè máa gbé wọn kiri. Ẹ jọ̀ọ́ bàbá, kí lorúkọ yín?
Adéwálé.
Adéwálé. Adéwálé kí ni? Ẹ pẹ̀lẹ́. Adéwálé, kí lorúkọ yín? Ẹ Àdìgbò Adégbuyì. Níbo lẹ̀ ń gbé ní Mẹ́gùn? Níbo lẹ̀ ń gbé ní Mẹ́gùn?
Wọ́n níbo lẹ̀ ń gbé?
Ẹ orí ń fọ́ yín? Ẹ
Ilé ta lẹ̀ ń gbé ń bẹ̀?
Ilé ta lẹ̀ ń gbé? Mi gbọ́.
Ilé Àbísànyà.
Ilé ibo?
Ilé Abísọ̀mí sí ilé Abísọ̀mí.
Ilé Abísànmí.
Ilé Abísànmí.
Àwọn ilé mi mọ̀ pé ilé mi mọ̀ pé.
Ilé yín lẹ̀ ń gbé. Bàbá, ń bo lẹ̀ ń gbé?
Ilé Abísọ̀mí lẹ́ẹ̀kan.
Ẹ
Ilé ta ni?
Ilé Abísọ̀mí sí ilé Abísọ̀mí lẹ́ẹ̀kan.
Ẹ́.
Níbo lẹ̀ ń gbé? Tá lẹ́ mọ̀ ní Mẹ́gùn bàbá? Ẹ
Ilé Abísọ̀mí lẹ́ẹ̀kan.
Ẹ ta lẹ́ mọ̀ ní Mẹ́gùn?
Ilé Abísọ̀mí lẹ́ẹ̀kan sẹ́ ilé Abísọ̀mí.
A gbọ́ yín bàbá.
Ilé Adésànyà.
Ṣé ilé Adésànyà ni? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Bàbá yìí wà ní junction Rabiu, very close to Erigo. Ẹ dákun, ẹ jọ̀ọ́, kẹ́ yọjú wá. Ìmẹ̀gùn ni bàbá yìí láwọn ń gbé o. Wọ́n wà lórí títì ńbẹ̀.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe lè ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ kí n sọ kinní kan fún yín. Kò ń ṣe gbogbo ọkùnrin ló ní capacity láti tọ́jú ọmọ 100% tí ò ní jìyà. Àwọn ọkùnrin bíi Ọ̀tẹ́dọ́lá, àwọn ọkùnrin bíi Tinubu, àwọn ọkùnrin tó lówó tó lówó, wọ́n ní capacity láti tọ́jú ọmọ, láti tọ́jú ọmọ ọlọ́mọ gan tí ò kí ń ṣe tiwọn without even thinking about it, because wọ́n mọ̀ pé kò sí nǹkan tí wọ́n lè ná tó lè padà fìyà jẹ wọ́n. But ọkùnrin tí ò bá ti bọ́ lálé, tó jẹ́ struggling man, ìwọ láti come first before ọmọ. Ìlú òyìnbó, ńgbà tá a sọ̀rọ̀ àwọn ọmọ Wàsíù níjọ́ yẹn, àwọn kan bú mi pé ìlú tó wà sórí bẹ́ẹ̀. Ìlú tí mo wà, wọ́n yọ child care lọ́wọ́ ọkùnrin tó bá ń ṣiṣẹ́. Even tó bá ń ṣiṣẹ́ gan, wọ́n á charge ẹ ní child care according to what you earn. O ò ní, wọn ò ní charge ẹ more than nǹkan tó ń earn. Nǹkan tó ń earn náà máa gbèsìrò lé tó fi máa fa owó ọmọ yọ. Nǹkan tó ń earn tó máa gbèsìrò lé, wọ́n máa consider welfare tiẹ̀ náà pé iye báyìí ló yẹ kó kù fún ẹ kán tó fa náà máa fi ṣírò náà máa fi fa owó ọmọ yọ. Kì í ṣe pé bóyá pàmí ikú tẹ máa ń ṣe lókè lọ́hùn pé ọkùnrin ni kò ṣe gbogbo ẹ̀. Wọ́n yọ child care lóòótọ́ bẹ́ẹ̀, wọn ò ní yọ more than what you earn. Wọ́n máa ṣírò ẹ̀ ni. So tó túmọ̀ sí wípé ọkùnrin, nǹkan tó mú mi sọ̀rọ̀ yìí, tẹ́ bá lọ sí comment section bàbá tí mo post yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ majority obìnrin tó máa wà ń bẹ̀, wọ́n á ní olórí burúkú bàbá kò tọ́jú ọmọ nìyá ṣe ń jẹ́, because wọ́n ti believe pé ọmọ ni retirement plan àwọn èèyàn. Even ìjọba gan, ìjọba Naija, ó believe pé ọmọ ló láti jẹ́ retirement plan yín. Otherwise, irú bọ́n ṣe mú bàbá yìí ní títì, kò yẹ kí a máa gbọ́ kó máa sọ pé ẹni tó bá mọ bàbá yìí o, kinní kan kinní kan. Tírú èmi bá pàdé arúgbó báyìí ní títì níbí, mi ì tiẹ̀ ní ronú family ẹ̀, màá ronú first point of contact, àwọn ibi tí mo lè pè, bóyá kí n pe ambulance.
Or kí n pe ọlọ́pàá, or tí n bá rí pé ó wà conscious, ó wà okay, kò wà confused bó ṣe confused, màá pe street link. Ìjọba ti ṣètò yẹn sílẹ̀. Ẹ ní láti rí bàmá tó bá àwọn ọmọ tí bàbá yìí bí, ẹ ní láti rí ìyàwó ẹ̀ kó tó get help. Even after getting help, tí wọ́n bá béèrè lọ bàbá yìí pé ṣé kán sọ fún ọmọ ẹ̀, tó bá ní kán má pè ọmọ, wọn ò ní pè. Ṣé kán pè ìyàwó ẹ̀, ta náà lè pè? Tó bá lóun ò lẹ́nibọ̀dì, kò lẹ́nibọ̀dì, kò dẹ̀ stop care lọ́wọ́. Tó bá rí pé kàràgìdá, wọ́n fẹ́ collateral information, tó bá sọ pé àwọn ní collateral information o, ṣé kán pé? Tó bá ní nǹkan tí mo fún yín yẹn ni mo fún yín, mi fẹ́ kẹ́ pé anybody. Wọn ò ní láti rí ọmọ, wọn ò ní láti rí ìyàwó ẹ̀ kí bàbá yìí tó gba ìtọ́jú, kó tó place ẹ̀. But nítorí wípé ìjọba gan ò make provision níbi tẹ́ ẹ wà, ibi tẹ́ ẹ first point of contact ẹ lè pè pé, ah, àréyàn báyìí o, ẹ jẹ́ ká gbé lọ sí old people's home, ẹ jẹ́ ká gbé ọlọ́pàá, ẹ jẹ́ ká, kò sí nǹkan tó jọ. Òun ni ó fi dàbẹ́ ni pé ẹ̀ ń wo family ẹ̀, ẹ bá wa ṣí ojú ẹ o, family ẹ o, ẹ bá wa ṣí ojú ọmọ ẹ. So tí family ẹ ò bá yọjú, tọmọ ẹ ò bá yọjú, bàbá yìí ò lè ní kí ẹ. Ni mo ṣe sọ pé ẹ̀yin ọkùnrin, ẹ má wo ọmọ as your retirement plan. Obìnrin lè máa wo ọmọ as retirement plan, ó máa ń ṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò kí ń ṣiṣẹ́ fún ọkùnrin. Ọkùnrin tó bá tí ò bá ti bá ọlá ńlé, kó lówó lọ́wọ́ dáadáa, ìwọ ni priority, nítorí pé nígbà tó bá di ọjọ́ alẹ́, àwọn ọmọ lè má sí ńbẹ̀, ìyàwó lè má sí ńbẹ̀. Tọ́jú ọmọ bọ̀, kó ṣe gbogbo ọkùnrin ló ní capacity láti tọ́jú ọmọ 100%. Ẹ̀yin obìnrin náà máa ní understanding pé bí capacity ọkùnrin bá ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ wà selfish, tẹ́ ẹ fẹ́ jẹ́ kó ọjọ́ alẹ́ wọn rí rédèrèdè, tẹ́ fi máa bú wọn pé kinní kan, ẹ má jẹ́ kán ṣe above capacity wọn. Ẹ bá wọn plan báwọn náà ṣe máa fi ọjọ́ alẹ́ lẹ̀ fúnra wọn, torí pé ẹ̀yin lẹ ní ọjọ́ alẹ́. Ẹ̀yin obìnrin làwọn ọmọ yín máa ń gbádùn jù, làwọn ọmọ yín máa ń gbájúmọ́ jù. So tẹ́ ẹ bá fẹ́ wà selfish, ẹ má expect too much from them, káwọn náà lè ní nǹkan tí wọ́n máa fall back to lọ́jọ́ alẹ́, káyé wọn má di rédèrèdè. Because irú bàbá yìí ń sìn, tó bá jẹ́ pé ó ní carer tó lè afford lọ́jọ́ alẹ́, àbí ìjọba ti make provision, kò ní bá rẹ̀ níbi tó wà yìí. Tó bá bá rẹ̀ níbi tó wà yìí gan, wọ́n á ti máa pè káàkiri carer ẹ̀, àwọn support worker ẹ̀, àwọn coordinator ẹ̀, wọ́n á ti máa pè káàkiri pé bo ló wà, níbo ló lọ, kí ló ṣẹlẹ̀, nǹkan kan bẹ̀ẹ̀. Nítorí pé ìjọba gan feel wípé ọmọ ló ń láti tọ́jú bàbá, ọmọ ló ń láti tọ́jú ìyá lọ́jọ́ alẹ́. Wọn ò kí ń ṣe bẹ́ẹ̀ nílùú yìí. Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ni tí bá ṣe mí lẹ́ni tí bá ní mi fẹ́ kán pa ọmọ mi, wọn ní pé ọmọ mi. And you see most of the people around here, wọ́n ti máa ń even sanwó funeral home wọn, gbogbo ẹ̀ wọ́n ti máa ń sanwó ẹ̀ sílẹ̀. Wọn ò kí fi ń ní ọmọ kankan lára. Most people tó wà ń bí, wọ́n ti máa ń sanwó ẹ̀ sílẹ̀. But nítorí pé mentality tẹ ní, mo fẹ́ sọ pé Naija ni, wípé ọmọ ni retirement plan yín. So òun ló fi dàbí pé tẹ bá lọ sí comment section bíbá yín sìn, ẹ má wà surprise tẹ bá ń gbọ́, "Ah, olórí burúkú bàbá, ìgbà tí ò tọ́jú ọmọ, ìgbà tí ò ṣe kinní kan." Stop tọ́jú ọmọ, ọkùnrin, based on pé o fẹ́ jẹ́ kọ́mọ yẹn wá tọ́jú ẹ̀. Stop seeing your children as a retirement plan. Tó bá ṣe, that's why you don't have to strain yourself, kill yourself, strangle yourself over doing something for your children, especially men. Nǹkan tó bá lè ṣe, do your best. Best tiẹ̀ tó fi pé best yẹ tí ò ní pa ẹ́ lára, tí ò ní jẹ́ kó ráre lọ́jọ́ alẹ́ ni kò ṣe. Tí best yẹ ò bá wà enough fún ìyàwó àtọmọ, tough. Tó bá ti ṣe best yẹ, tó fi pé best yẹ leléyìí o, pẹ̀lú best yẹ, ìwọ náà ní tiẹ̀, o kò ní pa ẹ́ lára, kò ní pa ẹ́. Tí ò bá wà enough, tough. Otherwise, ẹ rí i pé ìjọba gan, àwọn people yóò mọ ibi tó máa mọ́ ọmọ lọ, torí pé wọ́n ti believe pé tó máa mú bàbá yìí lọ, torí wọ́n ti believe pé àwọn ọmọ ẹ̀ ní, family ẹ̀ ní, kò síbi tán lè mú lọ. Ẹ̀yin obìnrin náà ṣì máa bú o, bàbá òṣì tó bímọ òṣì. Otherwise, ẹ rírọ àwọn kan tẹ́ kọ́là lẹ́nujọ́ mẹ́ta yìí, kò síyà wọn lọ́wọ́ yín, ẹ lè rí yà fi wọ́n jẹ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, nígbà míì wọ́n kàn lè mọ̀ọ́mọ̀ má ṣe, torí wọ́n bá tọ́jú ọmọ wọn, kò kọ́ sùn lẹ́ni tí bọ́ọ̀ tọ́jú ọmọ wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe wọ́n. So ẹni tọ́lọ́run bá, ọkùnrin tọ́lọ́run bá fún lágbára láti tọ́jú ọmọ ẹ̀, tọ́jú ọmọ ọlọ́mọ gan, fine. But tí Ọlọ́run, gbogbo èèyàn kọ́, gbogbo ọkùnrin kọ́ ló ní capacity àti tọ́jú ọmọ 100%. Ẹ gbọ́ o, Chinese whispers mi ní pé kán má tọ́jú ọmọ ọ̀bọ̀, kó ṣe gbogbo ọkùnrin ló ní capacity àti tọ́jú ọmọ 100%. Kó ṣe gbogbo ọkùnrin tó tọ́jú, tí ò ní capacity láti tọ́jú ara ẹ̀, tọ́jú ọmọ, tó wá lọ tó choose ọmọ above ara ẹ̀, majority wọn máa jìyà. Tó bá ti ní capacity.
Wá lọ ní pé the little one you have, ó fi tọ́jú ọmọ, gbàgbé ara ẹ̀, ó má padà jìyà. Honestly, make ara ẹ̀ priority, especially ní ìlú tí ò sí second plan, tí ò ní plan B. Ó lọ́pọ̀lọpọ̀ ìlú òyìnbó fi better ń gbà míì, because wàá mọ̀ pé bó bá ṣiṣẹ́, ó lè má nílé, wàá sunlé, ó lè má raṣọ, wàá jẹun, ó dẹ̀ ní ráre dọjọ́ alẹ́. Even for that alone, ìlú òyìnbó is the best. So ibi tó wà yẹn, má jẹ́ kí ọ̀rọ̀ ẹnu àbí ẹ bàbá bàbá burúkú kìíní kan. Do not go beyond above your capacity. Don't go above your capacity. And capacity ẹ, tó bá ti ṣe assessment ẹ torí pé o wà okay, then you can extend, you can do over. But tó o bá ti wà okay, you do it, secure yourself first, then extend to your children. Má secure children first and extend to you. Secure yourself first, extend to your children. Don't do above nǹkan tó ní, because má rí ọmọ as your retirement plan, torí kò likely káwọn ọmọ yẹn jẹ́ retirement plan yẹn, especially tó bá tì níyàwó tán sì níyà. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ẹni tẹ́ bá fẹ́ sunkún, ẹ lọ ké o. Mi ní kán má tọ́jú ọmọ o, but kò ṣe gbogbo ọkùnrin ló ní tendency àti tọ́jú ọmọ 100% tí ò ní jìyà. Tó bá ti ní tendency, pín 80 or 70-30. Ẹ káàárọ̀.